Abeg o, I use God beg you, no use your own fake love come spoil real love for me. Plenty woman dey wey love me.
Ọ̀rọ̀ ìfẹ́ le koko, olólùfẹ́ wálé o. Ọ̀rọ̀ ìfẹ́ ṣe kókó, ó dẹ̀ tún lè kókókó bí ọ̀tá.
Mo kí yín o níbi gbogbo tẹ́ ẹ ti láǹfààní láti máa wo ìkànnì Olórí Ẹwàdé YouTube. Wàhálà ńlá míì mà tún ti bẹ́ sílẹ̀ láàrin Portable Ṣàṣù Ọmọlálọ́mí àti fourth baby mama ẹ̀, Àṣàbí Simple, òṣèré orí ìtàgé ni. Kí ló ṣẹlẹ̀ láàrin wọn gan-an? Báwo làṣàbí ṣe rìn ín tó fi lọ́ọ́ forí kó wàhálà again lọ́dọ̀ Portable ọkọ rẹ̀? Ẹ̀yin náà gbọ́rọ̀ lẹ́nu Portable, ẹ̀gbọ́n tí Portable sọ.
Ó ń pè mí wèrè, ó ń pè mí wèrè, ó ṣìtàn fún wèrè. You open leg for madman, madman score goal. No be you come, no be èmi ti blow, mo ti lógo, mo ti lówó, mo ti níyàwó. Ẹ̀yin lẹ kọ́ body normal normal. No be una go say make we dey serious with una. Una go beg for love. After una beg for love, we go come dey use money dey pay love, dey use money dey buy love. Ṣé ẹ yá wèrè ni? Àwọn set ẹ, wọ́n máa ń fowó bẹ́ẹ̀ mi ní kó tó rí mi. Calm down, no come use belle àbí pikin hold me down. Ìwọ tó lóyún òbímọ, ó lọ ń sọ fún ìyáálé ẹ bẹ́ẹ̀ bí pé à ìyáálé mi o, ọkọ mi ti ń plan ní káì fún mi, ó fẹ́ fún mi ní ring. Dalẹ́ o, dalẹ́ o kọ́ ilé ni ẹ́. Ìwọ tá a fẹ́ pamọ́, ó wá lọ ń bá wá ń pe ìyáálé ẹ pé ẹ̀ ló èmi ni mo lóyún fọ́kọ yín o, so ẹ jẹ́ kájọ mingle, kájọ máa wà. I want peace. Ẹ̀yin náà o, mú pass mi lẹ̀ fún ìyàwó mi. Ẹ wò, mo gbé yín débẹ̀ ni. My mama born me. My papa give my mama belle. Na mama take care of me. Ṣó ń gbọ́? My mama òun ló tọ́ mi, but daddy mi ló ń jèrè báyìí. Na my papa dey enjoy now. Forget, ẹ máa fobìnrin ọ. Okay now, nítorí o born one, o born two, ní ká sáré ṣe wedding fún ẹ. Wedding go. Okay, má worry. Then real housewife yàtọ̀ sí online wife. Real housewife ó yàtọ̀ sí online wife. Ẹ nà ẹ, mo tún gbọ́ wọn ní ẹni pé ẹnìkan gbé lóṣó ni ẹ ṣe dání oṣó lóṣó. Ẹ ibi tá a bá fi sí ló ń sẹ̀sì ló wà. Ẹ a lè mọ́bìnrin ta ká fi sílé, tó bá ti wà ńbẹ̀, ó wà ńbẹ̀ náà ni. Dẹ́nẹ́jọ́ ẹ̀yin máa tọpinpin tọ́ tọ́ tọpinpin, ẹ̀yin máa tọpinpin ìyàwó mi. Ẹ̀yin náà lè mú páàsì lẹ̀ fún ìyàwó mi. Ẹ̀yin lè ń jẹ́ kí ìyàwó mi máa bá mi jà. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ fẹ́ sáré wọlé onílé. The house you wan enter, you wan run enter, you never ready. I love you, I love you. Shey na love be that? You wey dey use your life play, you dey use your real lifestyle dey act movie. Eh? Normal normal, you and your nigga, mo fẹ́ ẹ pamọ́. Mo sọ fún ẹ pé mo níyàwó ńlé òjò nítorí Ọlọ́run. Ò bá jẹ́ fíìmù náà ló ń act, ó ṣàmọ̀ pé artist lèmi náà, orin ni mò ń kọ. Bò àṣírí mi o, you get belle for me. You and your friends, una go do picture, snap picture, send am for blogger, say make dem cast me. As dem cast me, mo gbóyún. Okay, mo gbóyún. A ṣèkómọ, G-Wagon go. Eh, G-Wagon lọ, ó brash. Eh, àtúndígbò tún bímọ ẹlẹ́ẹ̀kejì. The first belle, you use am do movie. Oníkì má bínú. The second belle, you still use am do movie again. Nítorí fíìmù lẹ ṣe ń bímọ ni. Eh? Now you still born the second one, you dey face issue. Mo wá watch pé anytime I dey face issue, normal normal, ó lè happen bẹ́ẹ̀. Kóbìnrin lóyún, kó máa ṣẹ̀, kóbìnrin wá bímọ, kó wá fẹ́ rí bákan. But ṣé woman, your man dey face issue, you no go dey pray for am? Eh? Even life na drama. That drama wey dey hard, that movie, life sef na drama. Or you dey cry Okiki, "I love you, I love you," but when Okiki dey face issue, you no dey for Okiki. When we no do good, we no bring money, we don't love you. Even tábà ti wálé, I love wọn ni. Tábà ti rí ẹ báyìí, èèyàn tó ní kí n wá ṣe fíìmù pẹ̀lú ohun tí mo travel, tó lọ fọkùnrin míì ṣe fíìmù, tó lọ ń kúnlẹ̀ lóyún mi, oyún tó ní fún mi, lọ ń kúnlẹ̀ síwájú ọkùnrin ọlọ́kùnrin, ọ̀pọ̀ ọkọ̀ má rí mi síbẹ̀, ẹ̀dẹ̀ ní fíìmù ni.
Anytime I complain about say òun wà pẹ̀lú àwọn ọkùnrin, á ní location ni, ìyàwó location. So ìyàwó location yàtọ̀ sí ìyàwó online, ìyàwó online náà tún wá yàtọ̀ sí ìyàwó. Má worry, Takasufe, because you dey act film now, we no go control you. Kuku go marry film. Kuku marry film. You wey come from good home, you come from good family, but you are bad. You are very bad. Ṣá remember say na Badmus family you dey come o. Badmus family. Àwọn ọmọ tó ń bí yẹn, Badmus, àwọn ọmọ Badmus ni. You go hear wẹ́n wẹ́n, you go hear. No worry, ìyá tí ìyá tèmi tó jẹ lọ́dọ̀ bàbá tèmi, tó o bá bẹ́ o máa jẹ́. Obìnrin tí mo gbé sílé tí ó dúró síbi tí mo fẹ́ sí, wàá jẹ ìyà. Ṣó ń gbọ́? Wàá dá tọ́mọ. Mi ò rí ẹ pẹ̀lú ọkùnrin oríṣiríṣi, ó bá yà wà ní location kìíní ni. Ṣé báwọn tó àwọn actress, àwọn ọ̀gá yín, ṣáwọn tó wá ti fíìmù, àwọn ọmọ ní fíìmù yẹn gan, ṣé báyìí máa ń ṣe nìyẹn ni? Ó yá, jẹ́ ń gbé débẹ̀. All those people wey dey act film, àwọn ọmọ ní tíátà bẹ́ẹ̀ bó kó lẹ́nu wọn báyìí, wọ́n á ní movie làwọn act. Bó o fẹ́ kó báyìí lẹ́nu àwọn ọmọ ní movie, á làwọn ọmọ ní tíátà á ní movie làwọn act. Ó tẹ̀ tí wá sú mi. Wá jẹ́ ń gbé ẹ débẹ̀, mi ti dè wọ́n mọ́lẹ̀ abẹ́ ya wèrè. Tọ́ba wọ́n máa ń ní pé ẹ̀ ń dúró pé máa ń fọkùnrin, ẹ máa ń bímọ fọkùnrin fi lógo ni, bímọ fún celebrity kẹlẹ́ àti fíìmù. Tẹ́ bá bímọ ẹ̀ ní àti fíìmù, tẹ́ bá bímọ lẹ máa ń sáré lọ drop fíìmù. Ẹ mọ̀ kọ́ tẹ́ ń ṣe o, gbogbo nǹkan tẹ́tẹ́. Ìwọ tẹ́ pé continuity ní àbíkí ló ń pè continuity, mo sọ ẹ́ di actor o, ọ̀hún fẹ́ rí ẹ 1,000 plus ló wà kó tó bímọ fún mi ní ìṣe òmò yìí tó wà ẹ ọ̀hún fẹ́ rí ẹ, ọ̀hún ṣe gbogbo ẹ̀ o kú ti change orúkọ ẹ sí Badmus. Màá lọ jókòó daddy ẹ. Ó ní kí n ó ní wọ́n bá mú price wá pé price list yìí o, ìyẹn pé 5 million plus, ìyẹn nìka ẹ̀ lásán wọ́n tán. Ṣé bí ó lè ní ìbí wàá lọ ṣe ìṣẹ̀lẹ̀ fún wèrè ẹ̀ ń pè mí wèrè. Abeg, I use God beg you, no use your own fake love come spoil real love for me. Plenty woman dey wey love me. Before you come into my life, before you come my life, I know how I take dey do am. Mo ń yọ díẹ̀ tí mo ń yọ díẹ̀, ìgbà tó dé ló bọ̀ jẹ́jẹ́ ọ̀ràn sandy ẹ̀ nà mí sábà mo ń yọ díẹ̀, mo ń ṣe gbogbo pàrọ̀ mi. Ìgbà tó dé lọ́dí gbọ́ ọmọ gbogbo ìyàwó tí mo ní lọ́mọ gbogbo ẹni tó bímọ fún mi. Please, no dey use me act movie again. Kuku go face your movie. Don gbọ́? All the people wey dey collect money for hand, no be continuity you be before wey I turn you to actor? Oh more, every time you no dey appreciate. When I give you money, na you go appreciate. Ìgbà tí mo bá wálé tí mo ṣọkọ fún ẹ ló máa appreciate. Tí màá ti ṣọkọ fún ẹ, mi ò love ẹ mọ́ nìyẹn. If I no give you money, mi ò love ẹ mọ́ ni. Tó bá ti rí mi around ẹ, mi ò love ẹ mọ́. Then I know who love me. When it's bad, when it's good, my woman love me. Ẹ jọ nítorí ọ̀hún, ẹ̀yin náà lẹ tún ṣọ̀rẹ́ àwọn ìyàwó wa, ẹ tún lọ mú páàsì wa fún wọn. Ẹ̀yin náà lẹ mọ gbogbo àwọn tá à ń fẹ́. Ẹ̀yin náà lẹ lọ send the picture, the act movie inside real life. No dey do am. Ọ̀gbẹ́ni, ẹni tó bímọ fún, ó ń fèsì issue, ààrẹ ò yá, ó gbọ́ pọ́ bẹ́ẹ̀ yìnbọn fún òun post, you are happy.
Ọmọ dára, ó dẹjọ́. Èèyàn tí ó bá fẹ́ sí mi ọkàn nìkan ni ò ní like wa. Kí ló dé? Only unpeaceful person will not love me. So beautiful and peaceful. Like seriously, I love me. Thank you, God. Ah ah, ọmọ dára, ó dẹjọ́. Ẹwà wà, ìwà wà, alára ló ń gbára ga.
Happiest woman, orí ẹ burú, ọlọ́run bá tiẹ̀ jẹ́. Happiest woman, tọkọ ẹ̀ tẹ́pẹ́ tó bá yẹ kó ti para kiri ni olórí burúkú ẹ̀ wá pé ẹ happiest woman. But thank God I'm alive. Ẹ na if you say you love me, make you hate me, you wan use me trend ni. You born for star because of fame. You dey hear? You born for star because of fame. We no see the real love in you. I know people wey love me. No come use your fake love spoil love for me. Woman plenty wey love me. Ẹ̀yin tẹ́ lówó lákàntì tó yẹ pé àwa náà la tún build yín, ó bá dé pé àrò fún yín mọ́gbọ́n ẹ̀ máa ní ẹ broke ni. Kí ló ṣe yín? Ìbówó tá à ń fún yín náà lẹ̀ ń tọ́jú. Èlò ló ti pa láì mímú fún ẹ lówó kó àti fíìmù ni lọ́nà àti olódò. Mo mọ àwọn tá a jọ bẹ̀rẹ̀. I know my investment. You kuku talk say e no be my investment. Tó yẹ mo ṣe kó ń náwó, mo ń nára fáwọn tó believe in me. I believe who believe in me. Yes now, my first wife, she's my investment. Yes. Ìgbà tí wọ́n bá ní òun ṣe investment mi, why are you here?
Why are we spending money? Why are we taking care of you? Why did you born for us? Jọ̀ọ́ nítorí Ọlọ́run o. Oní mo ya wèrè, mo ya wèrè, ó dẹ̀ sí tọ́lẹ̀. Go dey score goal. You open leg for madman, madman score goal. Dey collect money for madman hand. No problem. Madman give you fame. Fame ló kún wá. Tínú ẹ bá ti rí fame báyìí, inú ẹ máa ń dùn ni. Ẹ na every time wey she wan drop fame like this, you go dey fight me, dey post bad about me. Na the fame, I go give you the fame now. Má worry, wà á rí fame. Ó wá kú star. Ó máa rí fame. Star ló kù kò ní. Ṣèbó ti ní fame báyìí, ó kú star. Má worry. Lè wọ́n ẹ́. Àwọn tí ò ṣe tó ẹ gan-an. Ọmọ bẹ́ẹ̀ ń ṣèǹjẹ everywhere tó ń ga tó ń ṣe gbogbo ẹ̀ ní onídìí mọ́tò kí n fún ẹ mọ́tò kí n ṣe gbogbo ẹ̀. Fóònù tó ń lò ńkọ́, ṣé kò ra mọ́tò? Laptop tí mo fún ẹ, ṣé kò ra mọ́tò? Gbogbo nǹkan tí mo, àìmọye nǹkan tí mo fún ẹ, ṣé kò ra? Òun wáìnì ni. Ṣé mi fún ẹ lówó kó fi act fíìmù ni? Ṣé mi ta owó fún ẹ ní pé kó fi ṣe fíìmù ni? Ṣé o sọ Ọlọ́run láì pa fún ẹ lówó pé kó fi ṣe fíìmù? Ungrateful, ungrateful soul. And when money finish, they go see you finish.